Ẹ wò ní ayé tá a wà yìí, ẹja bẹ̀ lọ́hùn pé ìgbà kí ìgbà tá a bá fẹ́ láya, àfi ká fi aya tí ó rì bí ìyá wa.
Are you normal? Are you okay?
Ọpẹ́yẹmí.
Rubbish. Ṣé mo sí ẹ̀ ti rọ ẹ́ nígbà kékeré rí? Ṣé wọn tó máa gbé fún ẹ, tó máa gbé sí ẹ lẹ́nu?
Mo sọ fún ẹ pé tó bá yẹ pé nǹkan tó rò nìyẹn, bẹ́ẹ̀ náà dẹ̀ lórí.
Wípé ọmọ ẹrú tó mú wá sínú ilé, ọmọ ẹni.
Àṣírí ra àtàkókò tẹ̀lé wá bá mi ní ọ́fíìsì, a máa sọ lábẹ́ aṣọ nígbà tá a bá parí ètò yìí. Ẹ ṣe.
Àwọn pé nọ́mbà ọkọ mi, ọlọ́mọ ẹ̀ka yé mi bàjẹ́.
Ṣé àwọn Yaba apá òsì wọn ni mọ̀ pé candidate àwọn kan wà ń ta.
Ohun tẹ wá gbélé lórí tó bá dà sí lára tó fa reaction fún kọ́.
Jọ, kí ló kàn mí?
Délé kọ́kọ́ mú passport ọ̀fẹ́ kúrò ní. Bá àrọ́kọ̀ àdékò.
Tó o bá kan lápá, o lè kan lẹ́sẹ̀.
Ẹ sọ pé àwọn obìnrin tó bá ń bo àṣírí ọkọ wọn, tí kò jẹ́ kí àṣírí ọkọ wọn fìgbà kankan tú nígbà tí nǹkan bá kù díẹ̀ káàtó, ẹ nírú àwọn obìnrin bẹ́ẹ̀, ẹni wọ́n ń ṣàpọ́nlé ara wọn ni.
Ṣé bó ṣe ń rí ẹ káàkiri yẹn, ẹ kọ́ máa rí ìyàwó ẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí?
Really?
Madam, I have my eyes.
Coming soon on Okiki Premium TV.